Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó lè happen to anybody. Anybody can be, I mean, can fall victim. Nǹkan tí mo ń try láti sọ. Anybody can fall victim. Now, mo máa play video yẹn fún yín sìn. Wọ́n bí o. Ẹ jẹ́ n play video yẹn fún yín. Ẹ ṣe àkíní yìí o. Ó lè kan anybody o. Could be anybody o. Ń bọ̀. Ó ti wá ń ta láti bí how many days? Tó jẹ́ pé wọ́n máa gba bíi 300 sí 200,000 lọ́wọ́ ẹ̀. Tó ò dẹ̀ ní ní choice than to pay. Wọ́n máa set ẹ up débi wípé o ò ní ní choice, wàá tún máa feel guilty. Whereas it is set up. Ẹ jẹ́ n play fún yín. Mo fẹ́ kẹ́ gbé fídíò kó lọ viral. Mo ń bọ̀.
Wetin happen be say we don
Wọ́n tún lọ ní lọ.
Wetin happen be say we don plenty for Lagos and we don dey enter other states too.
Ṣé gbọ́?
We dey arrange ourselves as if we be Alaba boys.
Ẹ share ẹ̀ now.
So we dey reach like four or five wey we dey do the work together. Wetin me I dey do be say I go carry the TV, especially all these smart plasma TV wey dey dey curve. So I go come carry am enter okada with one of my guy. So we dey look for better motor inside traffic. As we dey try maneuver, we go come hit the side mirror of the motor. I go come drop the TV. So if we don drop the TV, or make we dey in front of one motor dey go, we go just press brake. The motor go come hit us from back. I go come drop the TV. So if we don drop am, I go come open the carton. I go say na Tokunbo wey my oga say make I go drop for customer, say e don spoil am, say and the thing dey expensive. So as we dey drag am, another person go don stay for one corner wey go dress well well, na still part of us. E go come come as if na him be the owner of the TV, come say, no be you your oga send make you come carry TV give me? I go say yes. E go say, I don dey wait for you since, wetin do my TV? I go come say na this oga wey dey inside motor, na him hit me. So e go come say, shey I know say the TV na smart TV, say and e cost, say e reach like 500,000 abi 600,000. E go come say make I call my oga or make him himself come call as if he dey call my oga.
Ẹ tí ì ṣe aṣọ yìí.
Say, hello, your boy don spoil my TV, this, this, this. So the oga go come say, wetin happen be say the TV na 500.
Ṣé ń gbọ́?
Say but because the thing don spoil, the screen don spoil, say e fit give the man another one for like 400 abi 300,000. So the man go come tell the owner of the motor say, shey you see the thing wey don cost now, say make the owner of the motor bring like 200,000, say he go add 100,000 join am, go collect another one for Alaba. So na like that we take dey operate everywhere. So na the new method wey we dey use be that.
You can't share ke.
Na like that we take dey operate. I no know, maybe one of us don come this area before, come do this kind thing, come operate. So as the okada guy carry me, wey be one of us. So as I reach that motor, come hit the side mirror, the side mirror come drop. Na him me too I come drop this one. So as we take dey drag, wey I dey tell the bros say he don use him side mirror spoil this TV. So na there that boy come come. Na him dem come challenge me say this TV, shey na Tokunbo? I say yes. Dem say e be like say I dey craze. Na as we dey drag am so.
As the okada guy see say e be like say dem don know about us, and the other guy wey suppose come meet me say na him get the TV. As e dey see us for front, na him the two of them japa. The okada guy pick okada quickly run. As e see they don dey interrogate me, na him the other boys too japa. So na him dem come catch me say I go explain. So na him me una just please I
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti ń gbọ́? Wọ́n máa mọ̀ọ́mọ̀ kọlù yín àbí kí wọ́n tẹ bírèkì. Gbogbo ẹ̀yin tẹ́ ń drive, Ìbàràpá people smart, they smart very well. Okay, Ìbàràpá, ẹ̀yin ọmọ Òwò, ẹ̀yin ọmọ Òwò dà? Ẹ̀yin ọmọ Ìbàdàn dà? Bólẹ̀ wà? Ẹ má lọ sanwó ọmọ gọ̀ o. Àwọn eléyìí, wọ́n máa jẹ́ kẹ́ sanwó ọmọ gọ̀ o. Ẹ máa sanwó ọmọ gọ̀. Tó bá ti anybody tó bá ti la bírèkì tó kọlù lẹ́yìn, tó bá sọ fún ọ pé o fọ́ pé TV fọ́ nínú mọ́tò òun, kó lè mọ̀ para wọn nìyí o. Wọ́n ní many people ló ti sanwó o. Mi ì fẹ́ play gbogbo ẹ̀ tán because máa yẹn sọ̀rọ̀ in between, ó máa bà fídíò yẹn jẹ́. So mi ì ẹ̀mí bọ́n ṣe máa ń pè wọ́n máa sanwó ọmọ gọ̀ o. Owó ọmọ gọ̀ ló máa san. Owó ọmọ gọ̀ ló máa san. Okay, so yeah, ṣe fẹ́ kí n tún play ni? You are all smiling o, smart ni o, kò burú. Èkó lélẹ̀ ti ṣẹlẹ̀, Èkó, Lagos. Àwọn Lagos ẹ pé wọ́n máa sọ pé you all smart ni wo. Òótọ́ ni, ẹ smart, ẹ fẹ́ smart ẹ pa ni. Ẹ share ẹ o. Ẹ jẹ́ ìwòyàn mélòó ló share. You need to share it. 2,000, about 2,000, over 2,000, 2,800 làwọn tó share kínní tí mo fi hàn yìí. 2,000, over 2,000, 2,800, ẹ̀rí, 2,800 shares. So most likely kí many of you ti rí ná. Most likely kí many of you ti rí. 2,800 shares ló wà lọ́ndà kíní fídíò tí mo ra fi hàn yín yẹn. 2,800 shares, èèyàn 13 péré ló share ń bíbà. Ó dà, èní ni birthday ìyá Wùmí, ìyá Mohbad. Ìyá Mohbad just turned 50. Ó máa ṣe o. Sọ ọmọ kékeré tiẹ̀ ní ìyá Mohbad, ọmọdé ní ìyá Mohbad. Happy birthday to her. Mo gbàdúrà wípé Ọlọ́run á bá mi fún un ní, Ọlọ́run á bá mi fi lọ́kàn balẹ̀, Ọlọ́run á bá mi fún un ní tùnú, Ọlọ́run á bá mi ṣàánú ẹ̀. You understand? So Ọlọ́run á bá mi ṣàánú ìyá Mohbad. She just turned 50. Honestly, last born wa gan ṣe ẹgbẹ́, last born wa ti 51. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rẹ́rìn lábẹ́ post tí mo wọ̀ tí bá rí derogatory, okay, good. Ẹ bá mi kí happy birthday ni. Ẹ lọ bá mi kí ìyá Mohbad happy birthday lábẹ́ post yẹn. She just turned 50. Ṣe rí, wọ́n ní Yorùbá ní pé ẹni ìjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ẹni ìjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ṣó ti yé yín? Ṣe rí àwọn tí wọ́n manipulate woman yẹn pọ̀, wọ́n manipulate ẹ̀ ni o. Ọlọ́run bá ń gbọ́. So wọ́n ṣe ojú ẹ̀ sí tòótọ́. Ẹ gbọ́ voice note tí Tọ́lání tó ní wọ́n gba smartphone kúrò lọ́wọ́ ìyá Mohbad. Wọ́n jẹ́ ìyá Mohbad orí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí media. Wọ́n jẹ́ ní tí wọ́n sọ fún ẹjọ́ tí wọ́n sọ fún nìkan òun ló ń gbọ́. Ẹ gbọ́ tó sọ, ṣe bí Mohbad ló kọ ni pé 10 years and no see mommy. Gbogbo ẹ̀ báyìí, bàbá Jòsí ló ṣàdánù lọ́wọ́ ìyá Mohbad. Jòsí yìí ni, Jòsí ni, Jòsí is kìíní kan, Jòsí doesn't want this, Jòsí this, Jòsí, Jòsí ni, Jòsí ló dáràn, Jòsí ló dáràn. So ẹ mọ̀, kò dẹ̀ sí bí a ṣe lè nífẹ̀ẹ́ Mohbad tó, kò dẹ̀ sí bá a ṣe lè sọ pé ìyá ẹ̀ burú tó, tó máa yé ti ọmọ tó bí. Ṣó ti yẹ yín sìn? Ọlọ́run má jẹ́ kí a gbé, Ọlọ́run má fi oore wa, ayọ̀ wa síbi tó há. Ẹgẹ́ tiẹ̀. Ọlọ́run má fi ayọ̀ wa síbi tó há. Ṣe mọ̀, Mohbad, ẹni tí wọ́n ní kò lè pàgọ́ ni, tó wá jẹ bẹ́ẹ̀, Tó kọ́lé ara àwọn òbí ẹ̀ ò mọ nǹkan tí what, wọn ò mọ nǹkan tí Mohbad what, wọn ò mọ what Mohbad. Pààrọ̀ mọ́ òkú ọ̀run. Màmá mọ́mí Mohbad ń parọ́ mọ́ òkú ọ̀run. Ó tọ́ ni Mobank akó ọdún èní. God bless you. Ẹ̀mí aṣọ̀pọ̀ ọdún. Ìyá Mohbad ó parọ́ mọ́ òkú ọ̀run. Ní tí wọ́n sọ fún ìyá Mohbad, ní tí wọ́n kì fún ìbọn nìbọn rọ, àbúrò ṣe máa ń bọ́ọ̀nù ṣe máa ń sọ Yorùbá yẹn. Ní tí wọ́n sọ fún ìyá Mohbad ní ìyá Mohbad ń sọ síta. You understand? Wọ́n fún ìyá Mohbad ní script ni. Wọ́n fún ìyá Mohbad ní script ni. Ọlọ́run bá ń gbọ́. Torí mákàtí ẹ̀ wá wò máa ní ó dáa, kí ni gbogbo dáadáa tóbìnrin yìí wá kó rẹ̀ sí báyìí torí Ọlọ́run? Ṣé kí ìbá kúkú better kó dákẹ́, kó má sọ nǹkan kan? Because at the end of the day, tí wọ́n bá lọ find Wùmí guilty, ah, Ọlọ́run ṣe, ah, Ọlọ́run ṣe wọn, Ọlọ́run ṣe kò jọ ìwọ̀n papọ̀ kó tó. Ẹ̀yìn imagine kó bá lọ, tó bá lọ find Wùmí guilty of this kìíní, tá bá ní wọ́n máa wọ́n ní prosecute Wùmí, tó máa padà lọ prosecute ẹ̀, tó máa investigate ẹ̀, tó interrogate ẹ̀, tó máa lọ find ẹ̀ guilty of this case, ibo ni ìyá Mohbad fẹ́ fojú sí? Yeah, ìyá Mohbad ò bá ti dákẹ́. Olórí burúkú làwọn tó ń sọ pé ìyá Mohbad jáde kó lọ sọ̀rọ̀. Ẹ wọ́n sọ, wọ́n gbé microphone sí yẹn náà lọ́wọ́, ó náà bẹ̀rẹ̀ sí release, ó náà bẹ̀rẹ̀ sí ń kọrin. Ẹ Ọlọ́run, woman yìí kò bá ti dákẹ́, kò bá má sọ̀rọ̀ rárá rárá, kò bá pì ẹ̀ tí ò bá sọ̀rọ̀ rárá rárá. Wọ́n lẹ́ni tó bá dákẹ́, èèyàn mọ tẹni tó ń ṣe. Ó wá lọ, wọ́n wá mú ẹ, wọ́n wá ń kọ against bàbá àwọn ọmọ ẹ̀ to the extent pé wọ́n ń pọ ọmọ ẹ lọ́mọ àlè, wọ́n ń pè ẹ́ láṣànà, wọ́n ń pè ẹ́ lóríṣiríṣi. Ẹ́ wọ́n ní kó lọ máa mú, wọ́n ní kó lọ máa ṣe DNA. Àwọn tó lóun tó ń gbèjà ẹ, tó lóun dó tì lẹ́yìn, wọ́n tún sọ fẹ́ pé kó lọ máa ṣe DNA ọmọ tó wọ́ bí. Don't you know it's an insult on you? It is an insult on you, Ìyá Mohbad. Imagine, ẹ wá ń ja ìjà pátápátá là ń fọ́jú kùnàkùnà, bọ́lá ṣe máa ń pè ká má ẹm jàjà, ká má pàdé mọ́ bàbá tó bímọ fún. Kò dẹ̀ sí nǹkan tí máa yìí ṣe. Mi ò rí nǹkan tí bàbá Mohbad ṣe tí ò dáa o. Wàláì, èmi ò tí ì rí nǹkan tí bàbá Mohbad ṣe tó fi dẹ́ṣẹ̀. Mi ò mọ ẹ̀ṣẹ̀ ẹni ó gbọ́mọ ẹ̀, ó fẹ́ lọ sí láàyè. Ẹ̀yin ilẹ̀ padà wá tẹ́ sọ pé ọmọ yẹn ò sí láàyè, bó ti kú. Ìyá Mohbad jáde. Ìyá Mohbad yìí dẹ̀ ni òun ló lóun gbà tó mọ̀ pé ọmọ ń wà láyé. Kí ni wèrè ẹ̀ níjọ́ tí wọ́n débẹ̀, tí wọ́n lọ́wọ́ brókù Mohbad, tí wọ́n níjọ́ tó ń pa tán gbé sábẹ́ staircase? Obìnrin yìí sọ wípé òun ò gòkè lọ wo òkú ọmọ òun tí wọ́n fi lọ sí. Ó lóun ò rí. So báwo ló ṣe wá náà ṣe máa sọ fẹ́ pé ọmọ wà láàyè? Ṣé kò yẹ kí wọ́n bá jẹ́ gẹ́gẹ́ bí abiyamọ, ṣé kò yẹ kó lọ wo ọmọ yẹn níbi tí wọ́n tẹ́ sí, kó mọ̀ bóyá ó wà láyé, bóyá ó wà láàyè, kó tiẹ̀ dìímú, kó fà á, kó fà á, kó ṣe, kó sunkún? Kò ṣeṣe abiyamọ. Wọ́n wá gbé òkú ọmọ ilé bàbá Mohbad lọ́wọ́. Wọ́n fún Wùmí ní death certificate lọ́sípítù, kò release ẹ̀. Bàbá ò rí ibi gbé ọmọ sí, ó lọ sí. Àbí o, àbí àtòkú àtàyè, wọ́n ní òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọmọ. Àtòkú àtàyè Mohbad, bàbá ẹ̀ lónìí. Wọ́n mú fún ẹ ní certificate pé kó n tó pa ọmọ ní kó fún kó tó fún máa gbé lọ, torí hospital mọ̀ yìí pé you will need that certificate to drop the body in the morgue, because wọ́n mọ̀ wípé wọn ò ní gba ọmọ yẹn ní ọwọ́, wọn ò ní gba òkú lọ́wọ́ yín anywhere tẹ́ bá lọ. They issue that certificate. Àwọn ọlọ́pàá náà jẹ́ ká mọ̀ pé certificate yẹn wà lọ́wọ́ Wùmí. Wùmí ò dẹ̀ fún bàbá Mohbad láti gbé òkú Mohbad lọ sí mortuary. Kí lẹ fẹ́? Tó bá yẹ pé ẹ̀yin lẹ wà nínú ṣù yẹn, kí ni ẹ fẹ́ sí kí ẹni ẹlẹ́ni ṣe? Ṣé kó máa gbókùú kiri ni? To the extent wípé òkú yẹn wọ́n fi sílẹ̀ nínú ambulance sílẹ̀ fi mọ́, nínú mọ́tò ni wọ́n ti dress Mohbad náà ti gbé sínú. Wọn jẹ́ kán wọn aláì nínú morgue. Inú ambulance yẹn, ibẹ̀ ni wọ́n ti múra fún Mohbad tán ti gbé sínú coffin tán fi gbé lọ sí ibi tó ti sin. Ẹ wá jáde, ẹ wá ń bú bàbá Mohbad. Níta ṣe ò dáa o, wàláì kò dáa, kò dáa o. Ìyá Mohbad, wọ́n ní a fool at 50 is a fool forever.
Now you've turned 50 today. Mo sọ fún èèyàn kan, mo ní 55 years old ní bàbá Mohbad. 55 ní bàbá Mohbad. Bàbá Mohbad ò tí 60. 55, 55 ní bàbá Mohbad. Bàbá Mohbad is 55 years old. Ìyá Mohbad just turned 50. They were young. Wọ́n young. Má ṣe o. So mo sọ fún yín pé ìyá Mohbad ní game kan tó fẹ́ gbá, tó fẹ́ bá Wùmí gbá. Bó ṣe rí àwọn bloggers, àwọn hosts lórí TikTok, torí ẹ̀ ní ìyá Mohbad fi máa ń kanra jáde sọ̀rọ̀. Wọn ò jẹ́ kí ìyá Mohbad carry out plans ẹ̀ tó ní, because ó mọ̀ wípé Wùmí máa lọ fọ́kọ mi. Wọ́n ní ẹ ó support, ó wà supportive. Ah, Ìyábọ̀ Òjó, ah. Ọlọ́run, kálukú ló máa kéré iṣẹ́ ọwọ́ ẹ̀, kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò sáà ṣe gbé kan àti pamọ́ lóko ló wà. Ọ̀rọ̀ tó jẹ́ pé ó wà glaring tí gbogbo wa la ojú báyìí tá à ń rí ẹ́, tí gbogbo wa la ojú báyìí tá à ń rí, ẹ wá lọ ọ̀dọ̀ bàbá Mohbad, ẹ lọ gbọ́ gbogbo ẹ̀. Woman yẹn open heart ẹ̀ fún yín, bó ṣe ń feel everything, ó rojọ́ fún yín. Ẹ̀yin náà lẹ́ ń lọ console, ẹ tún wá record ẹ̀, ẹ wá gbé recording ẹ wá ń play ẹ lórí social media. Ẹ tún kúrò ńbẹ̀, ẹ tún lọ ṣe. Ẹ wọ ọmọ Tọ́lá nìyẹn, ó kọ́kọ́ close mọ́ bàbá Mohbad, tó yẹ pé bàbá Mohbad ń bá ṣàwàdà pé à pé ṣó rán ọmọge fún un. Ọlọ́run ló mọ nǹkan tán sọ débẹ̀ tí yẹn fi sọ pé ṣó rí ìyàwó fún un. Ṣé àbí bàbá Mohbad kan ṣàdédé máa béèrè pé ṣó rí ìyàwó fún un? Ó record yẹn, ó wá ń play ẹ. Ẹ wá mú bàbá Mohbad, ẹ wá jù sábẹ́ train, moving train. Ẹ wá ju bàbá Mohbad sí abẹ́ moving train. Má ṣe o, àánú àwọn family yẹn ń ṣe mí gan, honestly. Ìyá Mohbad ò mọ ohun tó ń ṣe. Ìyá Mohbad, owó owó nìkan ni ìyá Mohbad wà after owó. Mímọ nǹkan tó ṣe fóònù yìí, kò charge. Kí ló gbóná? Kí ló dé tí fóònù ń gbóná ná? Kí ló ṣẹlẹ̀ tí àwọn fóònù yìí máa ń gbóná báyìí ná? Kò charge o, wàláì. Ló wá ti kú, ó ti kú nìyẹn. Ó gbóná ní bí àfi bí ọmọ tó ní malaria. Ah ah, kí ló dé? Ha, bóyá torí pé ó gbóná ni ò ṣe charge. Bátìrì ẹ̀ dẹ̀ ti fẹ́ kú. Ah, ó ti ń charge o. Ah, ó tún ti stop. Ah, ó tún ti stop. Kí ló dé tó ń kú, tó ń charge, tó ń? Ah ah. Fóònù ti fẹ́ ní convulsion o. Àmọ́ ṣe nǹkan o. Ẹ̀rí bó ṣe ń charge ló ń kú. Ó ṣáà máa blow fóònù mi torí mi ro mi ní 1,300 tí màá fi rà mí o. Ok, jẹ́ ń lélẹ̀. 1,300 ni wàláì, 1 3. Jẹ́ ń yọ ilé kúrò bẹ̀. Wọ́n ṣe pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀ yìí. Má bà fóònù jẹ́ fún mi. Jẹ́ ń lo charge ilé. Ok, ilé ń charge. Kò lè lọ jìnnà. Anyway, jẹ́ ń dá dúró ń bíbà, jẹ́ ń dúró ń bíbà yìí. Iṣẹ́ one week go buy am. Ẹ̀ẹ́n, ah, abolówó rò kú wọn kú mọ́. Iṣẹ́ one week kí n lọ fẹ́ ra mi gba one week, mi gba 1,300 lọ́sẹ̀. Ṣé tax ò ní yọ owó ni? Ó máa yọ tax. Màá fẹ́ ṣiṣẹ́ tó ṣe kí n tó lè kó tó lè yọ owó fóònù. Màá fẹ́ ṣiṣẹ́ tóṣù kan kí n tó lè save owó. Fún mi ní sanwó lé. Ah, mo báǹkì ló ń sọ̀rọ̀ báyìí. Ah, 1,300. Mo rà gan-an ni mo fi ṣakọ ni. Èmi ò ra fóònù tó tó báyìí. Akọ ni mo ṣe o. Kọ́ má ní pé wọ́n ní kíní fóònù yìí, mo lè fi ra fóònù márùn-ún tí máa ṣa oríṣi fóònù márùn-ún ni máa fi rà márùn-ún.
1,300 yẹn máa fi ra fóònù márùn. Ọlọ́run bó ṣe mọ̀ mi ì mọ̀ lò gan. Apple fóònù má gbé o, kò burú. Nípa fẹ́ ṣiṣẹ́ tóṣù kan, mi ì mọ̀ lò gan. You won't believe it, mi ì mọ̀ lò. Ó ti ń charge, ó dàbí charger yẹn náà dà. Tí ẹ mọ̀ pé mi mọ̀ lò, ṣé ẹni bó ṣe ń ṣe yìí, ṣé ẹ mọ̀ pé tó yẹ pé Android ni, Android ìfun àti ẹ̀dọ̀ Android ni mo mọ̀. Tí máa fẹ́ mo ṣe ń ṣe kínní, irú fídíò tí mo play nsìn báyìí, tó bá yẹ pé Android ni, mo lè gbé wá sókè báyìí tó máa máa play lókè, you understand? Mo mọ bó ṣe lè ṣe tí máa gbé síbẹ̀, máa gbé picture síbẹ̀, tí máa ṣe oríṣiríṣi. Mi ì mọ̀ ṣe. Ah, mo ṣakọ ni, àní mo ń ṣakọ ni. Máa lọ ra Android Fold ni máa lọ ra nsìn, máa lọ ra Fold àbí kí n ra new latest Samsung yẹn. Ẹ̀hẹ́n. Ṣe rí Apple yìí? I'm not for Apple. Dog no dey eat apple. Ajé oúnjẹ, ajé oúnjẹ Apple. So Apple yìí, ó dàbọ̀ ọmọ mi ni máa gbé fún, ọmọ mi ni máa gbé fún. Mi mọ̀ wẹ̀, mi mọ̀ wẹ̀, mi lè bí mo ṣe ń ṣe, mi lè upload kí n gbé picture, kí n display picture bẹ́yẹn. Àbí ta ló mọ̀ kó wá kọ́ mi? Mi lè display picture báyìí. Àwọn fídíò kan wà bẹ́ẹ̀ tó yẹ pé tí mo bá ń ṣe kíní báyìí tó wà pé Android ni. Èmi size I've been using phone I never use. Ah, èmi náà lo, àní mi mọ nǹkan tó bá mi débẹ̀ sẹ́. Èmi náà mo kàn ṣakọ náà ni. Mo ra, mo jọ yẹn, mo kàn lọ, mo ní jẹ́ kí n tiẹ̀ lọ, jẹ́ kí n lọ change gadget mi. Mo bá lọ. You are not for Apple care, but you dey use Apple. Ah, àní mo kọjá yèmí sẹ́. Mo ní Apple ti fẹ́ choke mi. Ṣé ẹ̀rí pa Apple ti há mi lọ́rùn fún ni? Apple tó ti há mi lọ́fun, Apple ti há mi lọ́fun ìmọ̀lò. Ultra 22, okay. Bóyá nǹkan tí mo máa lọ rà nìyẹn. Mo fẹ́ lọ rà. Mo ní ìdí fóònù méjì. Mo ní fóònù méjì. Yeah. Mi ìmọ̀ lò, mi ìmọ̀ bí wọ́n ṣe máa fi download. Okay, ah, ó máa ti lọ́dún kan, ó ti lọ́dún kan. iPhone 13 ni, ó ti lọ́dún kan lọ́wọ́ mi. Ah, bó kí wàá ní gbogbo rádaràda yẹn? Owó tí mo fi ra fóònù yìí, ọ̀ máa fi ra márùn-ún, fóònù márùn-ún àbí méjì. Fold 5, ok. Bóyá nǹkan tí màá rà, bóyá màá lọ ra Fold 5. Fold 5, fold dìde ẹ̀dẹ̀ ní báyìí, ó lè jáde lórí, mo lè jáde lórí Instagram, TikTok àti Facebook together at the same time. So ìyẹn mo lè jáde lórí platform mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà, which nǹkan tí mo ṣe like yẹn nìyẹn. Nǹkan tí mo ṣe like yẹn nìyẹn. Mo lè jáde lórí platform mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan náà. Ok, kò matter. Má lọ ra nǹkan tí màá ṣe nìyẹn, má lọ trade ẹ̀, má lọ trade ẹ̀. Ó máa ọ̀nà mẹ́ta tí mo ṣe like fóònù yẹn nìyẹn. Tó bá orí platform mẹ́ta lọ mọ́ òní eléyìí tí mo ṣe ń kó fóònù mẹ́rin márùn kiri yìí, mo ò ní ìdí ẹ̀, mo ò ní ìdí ẹ̀. Bá ti ṣe ọ̀nà mẹ́ta má lè. Though you are using iPhone. Ẹ wá kọ́ mi, mi ìmọ̀ lóhùn. Fóònù ti lọ́dún kan lọ́wọ́ mi. Ọmọ ọmọ mi máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ọmọ mi máa fi mí ṣe yẹ̀yẹ́ ni. Ó máa fi mí ṣe yẹ̀yẹ́ ni, especially son mi. A máa ní òun ò tí ì rí irú èèyàn bíi tèmi rí pé, how can you, why do you buy it? Mo kàn rà náà ni pé bóyá máa pé èmi ò mọ̀ lò, honestly. Olóṣèṣẹ̀ bá mi ṣe, kí ló máa ń pè, Apple Pay yẹn, kí ló ń pè, tó ṣe fi káàdì, ó ṣe fi káàdì sí. Ta nìyẹn? Ọmọ mi tó ga nínú ayé. Ẹ̀ẹ́, ah, mi mọ́ lò ó, mi mọ́ lò ó. Ọmọ mi ṣẹ̀ bá mi, ó ṣẹ̀ bá mi ṣe Apple Pay àbí kí lè máa ń ṣe yẹn, tó fi káàdì mi sí, ó ṣẹ̀ fi káàdì mi sí, ó ṣe, ló bá mi ṣe setting yẹn.
Mi mọ bí wọ́n fi ń ṣe ń fi ń download. I'm telling you, Netflix nìkan ni máa ń wò lórí ẹ̀. Netflix. Yeah. You. Oh, okay. Ṣé Adéjọkẹ́ ni? Adéjọkẹ́ tó ló ń lo iPhone. Ah, ẹ má, àwọn tó wà lórí platform yìí, ah, mi ò fọ́ o, mi ò fọ́, mi ò fọ́ rárá. Àwọn tó ga nínú ayé ni o. Ẹni làsí tí o get ẹ̀, mo ṣe get comment ẹ̀ yẹn ni. Ah, àwọn tó ga nínú ayé náà wà ńbẹ̀, àwọn náà wà lórí tó bá. So if you know how to do it, please, tí ṣe máa kí ni, okay, máa Google ẹ̀ setting yẹn, so mo lè jáde lórí platform mẹ́ta. That would be very nice, that would be very nice. Or tó bá yẹ pé tó bá mọ easy way to do it, please. Mo bank, my darling, darling mi nìyẹn o. Àwẹ̀ ti tán sìn, a lè sọ̀sọ̀ kùsọ̀. Àwẹ̀ ti tán. So bọ́rọ̀ bàbá, ọ̀rọ̀ ya Mohbad bó ṣe jẹ́ nìyẹn. Ẹ bá wish ẹ̀ ní happy birthday. Kò ní ṣe lẹ́ẹ̀mejì ẹ, Ọlọ́run ò ní ṣe lè láṣẹ mọ́ fún un. Inú ẹ̀ á dùn. Àwọn ọmọ yòókù wọn ní yọ sọnù mọ́ lọ́wọ́, wọn ní yọ tí kò nípa tèmi náà. Àrùn ò ní ṣe wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform, ikú ò ní pa ọmọ mọ́ yín lọ́wọ́ o, àrùn ò ní ṣe wọn o. So wọn ní ayé ò ní gbọ́ ògo ọmọ yìí ò ní bá wọn nù sàárè o, lágbára Ọlọ́run. So ẹ bá mi, ẹ wish ẹ happy birthday, ẹ wish ẹ, ẹ wish ẹ. Àwọn agbọ̀rọ̀dùn náà jẹ́ kọ́rọ̀ wọn rí bẹ́ẹ̀ yẹn. Àwọn agbọ̀rọ̀dùn náà jẹ́ kọ́rọ̀ wọn. Tó wá yẹ pé Wùmí àti ìyá ẹ̀ tó ti yẹ, tí ìyá Wùmí ò bá ya olè olójú kòkòrò ni, ayé Wùmí ò ní rí bó ṣe rí yìí. You understand? Ìyá Wùmí ló yọ olè olójú kòkòrò. Ṣé àpá àwọn ọlọ́pàá olè ni wọ́n? Because a ti wò ó pé, ah, báwo ló ṣe máa lọ mú ọmọ kó tiẹ̀ jẹ́ pé Mohbad ló bí ọmọ yẹn fún? Ká ní ẹ jẹ́ ká agree pé Liam ọmọ Mohbad ni. Báwo ló ṣe máa lọ will property fún ọmọ oṣù 5? It's not done nílẹ̀ Yorùbá. Wọ́n ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bẹ́ẹ̀. It's not done. Ìwà greediness, that is what they call greediness. Olè. Ọmọ tó ti ń san bill àwọn òbí ẹ̀ tó dẹ̀ ti wá kú, so báwo ló ṣe? Ṣé wọ́n ló fẹ́ máa fún wọn lówó oúnjẹ? Ṣé wọ́n ló fẹ́ máa san bill wọn? Ṣé wọ́n, you understand? Instead of you to present everything tọmọ wọn ní kán pín kán fún ẹ tiẹ̀, ìwà tọmọ ẹ, kí bàbá mú tiẹ̀ kán fún ìyá, kán fún àwọn àbúrò kan, bó ṣe máa ń ṣe nìyẹn. Family ló máa pín ogún. Wọ́n máa pín ogún, wọ́n máa pín fún ẹ, wọ́n máa tọ́ ọmọ ẹ, ọmọ yẹn títí tó fi máa jáde. Then kí ni music, kí ni Mohbad, owó yẹn tún wà níbẹ̀ tó máa wọlé. But greediness, greediness ló pa Wùmí tó fi bá rẹ̀ títí tó fi máa jáde ní ayé. Kò ní gbàgbé tó jẹ́ ẹ̀rí lórí social media tí ó fi máa gbẹ́mìí mì báyìí. Kò ní, ó máa sọ ìtàn yìí, ó máa sọ fún àrọ́mọdọ́mọ ẹ̀, àrọ́mọdọ́mọ ẹ̀ ló máa sọ fún mistake tó ń ṣe. Yóò ṣì lórí ẹ̀ ní yóò fò tó subject ọmọ kékeré. Mo imagine ẹgbẹ́ ọmọ mi, ẹgbẹ́ last born mi ní Wùmí náà. Last born mi máa 24, Wùmí is 24, ẹgbẹ́ ni wọ́n náà. Mo imagine irú stress yẹn. Tó bá stress ọmọ mi níbi iṣẹ́ lásán àbí ní school, tó bá ń ṣe assignment ẹ̀, tó bá ṣe kíni, stress tó máa ń go through yẹn lásán, on pé solo stress lásán, káwá má sọ pé tó wá wà lórí social media tí gbogbo àgbáyé, thousands of people tí wọ́n wá ń wò ẹ́, tí wọ́n ń wò ẹ́, tí ìyá Wùmí dẹ̀ gba ticket tó lọ jókòó sí Amẹ́ríkà, yóò fò ó ní ìyá Wùmí. Ẹ má jà blame bàbá ìyá Mohbad. Ìyá Mohbad kò mọ nǹkan tọ́mọ ẹ̀ what, kò mọ̀. Wọ́n kàn fi wọ́n fi wọ́n ti fi wàsó, wọ́n ti fi gba dọ́là lọ́wọ́ ìyá Mohbad. Ìyá Mohbad ò mọ nǹkan tọ́mọ ẹ̀ what. Ká ló mọ nǹkan tọ́mọ ẹ̀ what, á mọ̀ pé kí sẹ́yìn Wùmí ló yẹ kó ń wà wàláì. But wọ́n ti kó sí lórí, wọ́n ti kó envelope tí wọ́n gbé fún jọ́ tí ìyẹn lásán gan, ó ti yí lórí. Wọ́n ti gbádùn owó yẹn fún. You understand? So happy birthday to ìyá Mohbad o. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé o. Èmi náà ṣọ̀pọ̀ ọdún láyé o. Mi ì ní kú o. Mi ì ní kú tó, mi ì ní kú tògótọ́ wọn, mi ò ní kú tògótògó, èmi náà ò ní kú tògótògó o. At the age of 55 ní Tòkunbọ̀ bẹ́ẹ̀ sì ń rógolo, ṣùgbọ́n mo dúpẹ́ tèmi, èmi rógo tèmi lò, so ògo mi ó sì máa lọ sí i. So èèyàn ò lè sọ pé never say never again. You understand? You never say never again.
Bátìrì tí olójú dúdú ó pé 55 tó fi Fanta, can Fanta àti kíní ló fi ṣe birthday tí ò ní nǹkan kan, going to 60 ló ṣe ń rógòlò. So ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. Bírèkì ti tán. Ilẹ̀ àánú Ọlọ́run kì í ṣú. So kò sẹ́ni tọ́lọ́run ò lè dá lóhùn at any time. So ẹ má kánjú o. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú tolúwa rẹ lọ. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú dẹlẹ́dàá rẹ lọ, nítorí tó o bá kánjú o, ohun tó léwu ni. Tí o bá kánjú o, ohun tó léwu ni. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú dọlọ́run rẹ lọ. Ọ̀rẹ́ mi, má ṣe kánjú, kánjú dẹlẹ́dàá rẹ lọ, nítorí tó o bá kánjú o, ohun tó léwu ni. So ẹ má kánjú o, ẹ má kánjú. Ìtùnú ọ̀ràn o, ìgbà rẹ̀.